Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Bàbá wa àti Ọlọ́run, a gbé ọ ga fún wákàtí àti àwọn etí tó ń gbọ́ wa, gbọ́ pẹ́ gbà yẹn wa.
Àmín.
Lónìí, bá olúkúlùkù ọkàn pàdé.
Àmín.
Ogun ayé wa kó ṣẹ́.
Àmín.
Ṣí wa níyè.
Àmín.
Lànà àbáyọ.
Àmín.
Bá Sàtánì wí.
Àmín.
Gba gbogbo ògo ní orúkọ Jésù Kristi Olúwa tí olùgbàlà wa.
Àmín.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àgbéyẹ̀wò nínú ìwé Jòhánù orí 11, John chapter 11. We will briefly consider the statement Jesus made concerning the incident of Lazarus. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà tí Lásárù kú. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípa ẹ̀ pọ̀ pé àwọn ohun tí Jésù fẹ́ fàyọ fún ògo Ọlọ́run, Jésù lè ṣe é kó má kú rárá, ṣùgbọ́n ó mọ̀ọ́mọ̀ fààyè lẹ̀ tó fi kú kó tó wá torí àwọn tọ́lọ́ wọ́n ti kánú àwọn ẹ̀kọ́ tó pọ̀ tí ó tinú ibẹ̀ yẹn jáde la fẹ́ yẹ̀ wò. Now, ẹ jẹ́ ká wò láti ẹsẹ̀ 43, verse 43. Verse 43, kí ló sọ? Nígbà tí ó sì ti wí bẹ́ẹ̀ tán, ó kígbe lé ohùn rárá pé, "Lásárù, jáde wá." And when he thus had spoken, he cried with a loud voice, "Lazarus, come forth." Ẹni tí ó kú náà sì jáde wá, tí a fi aṣọ òkú dì tọwọ́ tẹsẹ̀, a sì fi gèlè dì í lójú. Ó di nǹkan méjì. Jésù sì wí fún wọn pé, "Ẹ tú, ẹ sì jẹ́ kí ó máa lọ." And he that was dead came forth, bound hand and foot with grave cloths, and his face was bound about with a napkin. Jesus said unto them, "Loose him and let him go." Inú bí tá a kà yẹn, ibi ìmísí onírúurú ló ti wọnú ọgbẹ́ ọ̀pọ̀ gbogbo àwọn tó ń gbọ́ wa. Topic onírúurú wọn lè múnú ẹsẹ̀ kan ṣoṣo, ẹsẹ̀ méjì tá a kà yẹn. Ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ kájọ kíyèsí òun náà ni wípé wọ́n ti dì í lé ọwọ́ àti ní ẹsẹ̀. Tẹ́ bá wò rí mummy, Egyptian mummy, bí wọ́n ṣe máa ń dì wọ́n, wọ́n máa roll ẹ̀ gidi. Kò sí sí bí ẹni yẹn ṣe lè make any kind of move. Kẹ́ ẹ bá nàró ṣé rọ́mọ ká àti move rárá di ogun. Ṣùgbọ́n àṣẹ jáde nígbà tí Jésù kígbe lóhùn rárá pé, "Lásárù, jáde wá." Ìgbà tó dẹ̀ jáde wá yẹn, wọ́n ètú dídì ní ẹsẹ̀ àti ọwọ́ yẹn wà. Kì í tún ṣe pé wọ́n di ẹsẹ̀ àtọwọ́ bọ́n ṣe wrap ẹ̀ nìkan tí ó jẹ́ pé kò ṣeé ṣe láti move, tí wọ́n tún dì ní ojú, kò lè ríran. Ṣùgbọ́n àṣẹ yẹn gbé e jáde wá. Talẹ́ni náà? Májẹ̀mú wo nídìílé bàbá, nídìílé ya, lórílẹ̀‐èdè tàbí ní ìpẹ̀kun ayé tàbí nínú ẹ̀mí tó lógo rẹ̀ ò ní bó jáde, tó lò ní ṣe rere? Ohun náà jáde lónìí bí agbára tó fọhùn lórí òkun tí ìjì dákẹ́jẹ́. Mo pa á láṣẹ lórúkọ Jésù, agbára náà kò sọ agbára nù.
Amen.
Lórúkọ Jésù, kí wọ́n dákẹ́jẹ́.
Amen.
Ògo rẹ kó gbòòrò, Olúwa, ó yá, jáde wá.
Amen.
Jésù ké lóhùn rárá. Regardless of whatsoever they use in binding your glory, no matter what they have used in tying it down, wherever it might be tied, even it was even gathered, said that even he has become stinking. Ó ti rùn yóò, ó ti ṣe kíni, ó ti rùn. Àwọn ẹbí rẹ̀ gan ò lè súnmọ́ mọ́, ó ti dòkú ọjọ́ kẹrin, ó ti rùn. Ṣùgbọ́n yìí ò kan Jésù. Jésù gbàgbọ́ pé àṣẹ ń bẹ lóhun, kí àwọn èèyàn tó wà ń bẹ lè gbàgbọ́, kọ́ lè mọ̀rọ̀ ẹni tó jẹ́. Àwọn ò mọ̀, wọn ò mọ Jésù, wọn ò mọ̀rọ̀ ẹni tó jẹ́. Ọ̀pọ̀ ń ṣẹ̀fẹ̀, wọ́n ń ṣẹlẹ́yà, onírúurú comment làwọn èèyàn sọ. Gbọ́ mi, ẹṣin tó ń kó goògùn lójú ọ̀tá rẹ̀, wọ́n á ní kí ló pa. Bó o bá kó dọ̀yà ní kí ló pa, ní tó dúró gbóró báyìí lọ. Kò sí ohun tó jẹ́, Ọlọ́run ló ti sọ ọ́ dà. Gbọ́ mi, ẹ̀bùn àpọ̀sítélì lè wà lára rẹ, kò dìgbà tọ́mọ ènìyàn tó fi ẹ́ jẹ àpọ̀sítélì, kò dìgbà tó fi táìtù àpọ̀sítélì ṣe kíni tó fi pè ọ́. Ohun tọ́lọ́ ti sọ pé ó jẹ́ látọ̀run wá ló máa jẹ́. Wọ́n dúró de táìtù ènìyàn kó o tó gbègbèsẹ̀. Ẹ̀bùn àpọ̀sítélì tó bá ń bẹ lára rẹ, tó o bá lò ó jí lọ́jọ́ ìdájọ́ àwọn tálẹ́ǹtì tó bò mọ́lẹ̀. Bí ẹ̀bùn wòlíì bá ń bẹ lára rẹ, táwọn kan tòróró yàn ọ́ bí wòlíì, tó o sì kọ̀ tó o lu ẹ̀bùn rẹ bí wòlíì, Jésù tọrọ fún ọ, ó jí lọ́jọ́ ìdájọ́ àwọn tálẹ́ǹtì tó bò mọ́lẹ̀. Nítorí náà, mo pa aláṣẹ, àwọn agbára wo nínú ìjọ, agbára wo nínú ara Kristi tàbí lórílẹ̀‐èdè Pèrè àwọn láláṣẹ pé ògo náà ò ní bó jáde, ò ní rẹ́bùlù. Ẹ̀bùn tọ́lọ́run ti dá mọ́, agbára àti àṣẹ tó fẹ́ lò tí wọ́n ń criticize tán kàn dẹ́mu rẹ pé ohun tó jẹ́ ló ń pera wọn lórúkọ Jésù. Bí àìsàn òkú àtàṣọ tó fi di Lásárù tí ò bá lè di lọ́wọ́ nígbà tí Jésù ní kò jáde wá, ó yá, ó yá, kó sọ agbára nù.
Àmín.
Agbára tí bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ Jésù kò pa wọ́n lẹ́nu mọ́. Ògo rẹ kó bó jáde. Akọ́lùwé ẹ̀sà yóò ké dìde tàn ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa yóò yọ lára rẹ. Gbọ́ òun Olúwa, ìwọ tí Ọlọ́run ti yàn. Mi ò mẹ́ni tó jẹ́ ọkùnrin ní obìnrin ní ọmọdé ní àgbà ní ìjọ tó lò kàn mí. Ibikíbi tó wà ní ìkẹ̀kùn ayé, ṣùgbọ́n àwọn ogun kan yí ọ ká, wọn ò fẹ́ kó rógolo, wọn ò fẹ́ o jẹ́ ntọ́lọ́run fẹ́ kó jẹ́. They have criticized you and talk you down to the extent that you are now a coward. You have lost your self-esteem. You cannot be what God has proposed you to do because of the woman factor. I so decree right now, all those things that they are shackles that are tying you down, they lose their grip over your life in the name of Jesus.
Amen.
And you are set at liberty.
Amen.
I decree in the name of the Lord God Almighty, in the name of Jesus, come forth with glory in the name of Jesus.
Amen.
Thank you, blessed Redeemer.
Thank you, Father.
Gbọ́ mi, àwọn agbára kan yí ọ ká. Ó lè jẹ́ nínú ìjọ, ó lè jẹ́ ládùúgbò, ó lè jẹ́ nínú ẹbí. Wọn á ní kí ni ìgbéraga ń dà láàmú. Bẹ́ẹ̀ náà wọ́n sọ sí Jésù. Wọ́n tilẹ̀ sọ pé ó lè ya wèrè, wọ́n lè ní ògbéraga onírúurú ni wọ́n sọ, nítorí pé iye wọn ra wọn ò sí bẹ́ẹ̀ gbà tí wà tọ́lọ́run dá májẹ̀mú, wọn ò sí bẹ́ẹ̀ gbà tí Jeremáyà àti Ọlọ́run dá májẹ̀mú tọ́lọ́run pè tó lóun fún àṣẹ sí lẹ́nu. Gbà Jeremáyà bẹ̀rẹ̀ sí ní sọ tẹ́lẹ̀, wọn ò gbàgbọ́ torí wọn ò sí bẹ́ẹ̀. Ṣùgbọ́n Jeremáyà mẹni tí òun jẹ́. Ọ̀pọ̀ yín gba Jeremáyà gbọ́ torí pé ẹ kànú tán. Ìgbà tá a kú lájò òrìṣà fàyè bọ, ènìyàn ò sùn àláyé. Jésù Olúwa gbàgbà tó wà láyé, wọn ò gbàgbọ́. So don't expect people to believe you. Yes, don't expect that people will do what? Believe you and your ministry. Your calling or your anointing is not necessary and it's inconsequential. Even let me tell you, your look, your appearance may not reveal what God has made you in spiritual realm. But what matters is that you have been called, ordained like Jeremiah, and God has put his anointing, his spirit, his power. He has deposited something in you. And your failure to exhibit that which God has committed you to do, commissioned you to do, let me tell you, you are a failure and you will give account on the day of judgment. Therefore, regardless of what people say about you, ó ń pèrè ẹni tí ó jẹ́, ó ń gbéraga ni, ọ̀rọ̀ ẹ̀yin ni kò kẹ́ o. Torí lọ́dọ̀ ìdájọ́ Ọlọ́run ò ní gbà lọ́wọ́ rẹ pé ẹ dádì mi ni, mọ́mì ni, ọ̀gá mi kan ní ṣolúwa ni, àwọn ará àdúgbò wa kan ni, oṣoolé wa ni, àjẹ́lé wa ni, ní ò jẹ́ ń lu ẹ̀bùn. Gbọ́ mi, ẹ̀bùn tí Ọlọ́run ti fún ọ gbọ́dọ̀ lò ó, nítorí akọ́pẹ́ dìde tan ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa yóò ṣe kí ni, yóò lára rẹ. Bẹ́ẹ̀ tí ló sọ fún ẹ Psalm 19, kí ló náà tún sọ? Èyó sẹ́nìkan bá mi rí mẹ́ Psalm 19, kí ló sọ mẹ́? Mi ò fẹ́ kà lórí fún wa torí ó dà pé mo ti mú gbogbo ẹ̀ lórí, ọ̀pọ̀ yóò gbàgbọ́. Ó yẹ bá mi sáré wo Psalm 19 bẹ́ẹ̀, Psalm 19, Psalm 19 ta lórí, kí ló sọ? Ó yà ìlẹ́nu pé mo lo pátá yẹn lé ní. Yes, bó ṣe bá wá nìyẹn. Psalm 19 verse 1 mo fẹ́ sáré lò bí ọkùnrin alágbára tó dìde hàn ẹ́, kí ló sọ?
The heavens declare the glory
Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Olúwa, àwọn òfurufú fi iṣẹ́ ọwọ́ tani hàn?
and the firmament
Iṣẹ́ ọwọ́ Ọlọ́run.
Iṣẹ́ ọwọ́ tani? Ọlọ́run pè ọ́, ó fi nǹkan sínú ayé rẹ láti fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn, láti fi ògo rẹ̀ hàn. Bí Jésù ṣe wá sáyé, ó fi ògo Ọlọ́run hàn. Ó ní kí àwọn wọ̀nyí lè gbàgbọ́. Ó fi ògo Ọlọ́run hàn nínú gbogbo tó ṣe ní ipò ìrẹ̀lẹ̀ lórí ẹ̀ ṣíṣe. Àwọn tí ò gbàgbọ́ ò gbàgbọ́. Ọlọ́run dá ọgbọ́n mi, iṣẹ́ tí ọwọ́ ṣe ẹsẹ̀ ò lè ṣe láíláí. The leg may be stronger than the arm, but iṣẹ́ tí ẹsẹ̀ ṣe ọwọ́ ò lè ṣe kí ni? Iṣẹ́ tí yìí ṣe ahọ́n ò lè ṣe, iṣẹ́ táhọ́n ṣe yín ò lè ṣe, iṣẹ́ táwọn èjì ẹ̀ ṣe ètè ò lè ṣe. Ọlọ́run ló dá gbogbo ẹ̀, gbogbo á jẹ́ ìyà lára Kristi. Ìkan ò lè sọ pé òun ló ń ṣe pàtàkì, torí gbogbo wọn pátá ló ṣe kí ni, ló ṣe pàtàkì. Ṣùgbọ́n ká júbà àwọn tọ́lọ́ bá fi sí ipò àṣẹ, tó fi sí ipò olórí. Ṣùgbọ́n yóò túmọ̀ wípé nítorí pé ẹnìkan wà ń pò àṣẹ tàbí ní ipò kan, kó o gbà kó tẹ rí ògo àti ìpè àti ẹ̀bùn rẹ bá, ìwọ ló jí lọ́jọ́ ìdájọ́. Báwo a ní àkùkù joyè ó sàn jẹnu mi ò kálu lọ. Gbọ́ mi, ó dá kéèyàn kún kéwéréwé ju kó dàgbà kó má lẹ̀dí ẹ̀ ra nà. Bó o bá kú láìlu ẹ̀bùn tọ́lọ́run ló ẹ torí pé ò ń bẹ̀rù òṣì, ò ń bẹ̀rù ìyà, ò ń bẹ̀rù criticism, ìwọ ló jẹ̀bi lọ́jọ́ ìdájọ́ o. Nítorí náà orí ọ̀fẹ́ Ọlọ́run ló ẹ̀bùn Ọlọ́run tó ń bẹnu ayé rẹ ru sókè. Rú ẹ̀bùn Ọlọ́run tó ń bẹnu ayé rẹ sókè. Mò ń sọ fún ọ lónìí, àṣẹ tó ní kí Lásárù jáde wá, ó jáde sí ayé rẹ lónìí. Wọkàn tó ń gbọ́ mi, Message yóò sì fún gbogbo ènìyàn, ṣùgbọ́n mo pe ẹnìkan wà níbì kan tí ẹ̀rù ń bà, ó sì yẹ kó jẹ́ ògo àgbáyé nínú iṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n ẹ̀rù ń bà á nítorí àwọn nǹkan kan tó ti là kọjá àtàwọn àṣẹ kan wípé tí wọ́n bá ordain òun, òun ò lè bú jáde. Gbọ́ mi, ètò Ọlọ́run fún ẹ̀kọ́ nìyẹn. Kò sẹ́ni tó ordain Jésù, kò sẹ́ni tó ordain John the Baptist, ṣùgbọ́n nígbà tí àkókò rẹ̀ tó, bẹ́ẹ̀ náà ni Jeremiah, kò sẹ́ni tó ordain rẹ̀. Gbọ́ mi, ẹni tó tiẹ̀ jẹ́ tó jẹ́ wọ́n ordain nígbà yẹn, ó sọ tẹ́lẹ̀, ó tako Jeremiah, ṣùgbọ́n ikú ló fi ṣèfàjẹ́. Nígbà tí Jeremiah lọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ó wá padà sọ tẹ́lẹ̀ sí, ó sọ tẹ́lẹ̀ sí ayé rẹ̀. Lọ ka ìwé Jeremiah, òun ló padà wá kú. Mo pa láṣẹ lórúkọ Ọlọ́run, ohunkóhun tó dúró tá a fi di ọ́, yálà òfin ni, àṣẹ ni àbí ètò ènìyàn, níbikíbi lọ́nà kọnà, bí àwọn Farisí ṣe dúró gẹ́gẹ́ ti Jésù pé kò ní ṣàṣeyọrí, tí èṣù kúnnú wọn tó ń lò wọ́n, tí wọ́n takò wọ́n, criticize ẹ̀ káàkiri, ohunkóhun tó dúró lọ́nà rẹ, bí aṣọ tá a fi di Lásárù lójú, tá a fi dè lọ́wọ́, tá a fi dè lẹ́sẹ̀, agbára Ọlọ́run alààyè, agbára Ọlọ́run àyè kó mú ọ kó lọ́nà fún ọ. Ó kí wọ́n sọ agbára nà, wọn ò ní nípa lórí rẹ, wọn ò ní nípa lórí mi. Gbọ́ mi, akọ́pẹ́ ìsàn òkú kò lè dá Jésù dúró. Jésù dìde, Lásárù jáde wá, àṣẹ tó ju àṣẹ, ó jáde, Lásárù jáde wá. Lórúkọ Jésù, ògo rẹ yóò bù jáde, ìmọ́lẹ̀ rẹ yóò tàn. Tá a bá wá rí alágídí ogun bí eṣinṣin tí ń bá òkú wọ̀sà, lórúkọ Jésù, òun rẹ yóò dojú ìjà kọ. Ohunkóhun tó lè máa lò bí ète tàbí àṣà bí agbára kó dojú ìjà kọ lórúkọ Jésù, kò ṣera rẹ̀. Kí wọ́n di àtẹ̀gùn fún ọ, àní kí wọ́n di àtẹ̀gùn fún ọ, kí wọ́n di àtẹ̀gùn fún mi, ká sì wọnú ògo ìṣòro lọ. Ògo ní forúkọ Olúwa. Gbọ́ mi, owó nílé kọ́ la fi ń ṣiṣẹ́ ìránṣẹ́. Àwọn tó ṣe àṣeyọrí nínú ìwé mímọ́, kò nígbà tó lọ́rọ̀ tó lo jíìpù tí ó kìkì rẹ̀ kàn káàkiri ayé. You can be in your local area kọ́ ló ń jẹ́ kó ògo rẹ̀ tàn. So owó kọ́ ni wọ́n fi ń sọ̀rọ̀ ògo. Bógo rẹ bá máa tàn, ẹ̀bùn tọ́lọ́ fúnnú ẹ̀ ló gbọ́dọ̀ jáde. Mọ́ retí owó. Bówó bá máa wá, yóò wá, bọ́ bá jẹ́ ètò Ọlọ́run fún èmi àti ẹ. Bí ó bá sì ṣètò ẹ̀bùn, ká lu ẹ̀bùn tọ́lọ́ fún wa, ká dẹ̀ kúrò láyé, ká lọ sinmi, ká lọ́dọ̀ bàbá wọ̀, ká gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Lórúkọ Jésù, ohunkóhun ò ní dí wa lọ́wọ́. Bí aṣọ tán fi di Lásárù lẹ́sẹ̀, tí wọ́n fi dì lọ́wọ́, tá fi dì gbogbo ara, tá tún fi dì lójú, tí ó ba lè dá dúró nígbà tí àṣẹ Ọlọ́run jáde pé kó jáde wá, lórúkọ Jésù, bí àwọn ọ̀run ti ń sọ̀rọ̀ ògo Olúwa, ayé rẹ̀ yóò sọ̀rọ̀ ògo. Ohunkóhun ò ní lè dí wa lọ́wọ́. A ó fọhùn níbi gíga. Tá a bá wá rí ẹnikẹ́ni ó ń pera rẹ̀ ní tí ò jẹ́, wọ́n dán bá kan sọ ẹnu yún wọn ni kó ń pera rẹ̀ ní tó jẹ́, torí pé ò ti lọ tẹríba lábẹ́ wọn kan fi ẹ́ jẹ nǹkan kan, ká máa gba owó rẹ̀, ká máa sọ́dọ̀ ọmọ ọ̀dọ̀. Lórúkọ Jésù, gbogbo ipá àtagbára múnisì àtàwọn tó dúró bí ohun ìdènà tí wọ́n ń fi ọ̀rọ̀ ẹnu ba nǹkan rere jẹ́, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kò pa wọn lẹ́nu mọ́. Bí òun ti fọ̀ lórí òkun tí ìjì pé kó dákẹ́ jẹ́, ẹnikẹ́ni, ènìyàn kẹ́ni àti àṣà àtúmáyẹ̀wò tó ń dúró bí ìjì láti di ọ̀rọ̀ náà, tó ń ru gudugudu, tó lóun fẹ́ di ọ̀rọ̀ náà, tí ò rẹ́dí láti sọ̀pọ́ọ̀tì ìpè rẹ, ṣùgbọ́n tó fẹ́ ṣe ìdènà, tó fẹ́ ṣe àtakò, ẹ̀jẹ̀ Jésù kò pa lẹ́nu mọ́. Ògo ni forúkọ Olúwa. Ògo ni forúkọ Olúwa. Mo súre fún àánú Olúwa kó fọhùn sórí ayé rẹ, ẹ ó sì ṣe rere lórúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa. Àmín, àmín, àmín ní orúkọ. Àlàáfíà fún ọkàn rẹ ní orúkọ Jésù lọ.